Ọmọ Ìbàdàn, kí ni so o? Ṣé so ń sú ọ? Ẹ̀yin Ìbàdàn, ẹ má tọ́ mi o. Nọfisat Fúnmiláyọ̀ nìbàdàn, má tọ́ mi o. Yorùbá Wuyì, mi ò kí ń jà o. Akálòlò kí ń rojọ́ o. I am the one and only Akálòlò of Yorùbá land o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ dá owó fún mi nípa obìnrin tó ń ta ṣé pure water, obìnrin tó ń ta pure water tó ṣubú ní ọjà Ìbàdàn, ọjà Elélùbọ́ àbí ibo ló ti ṣubú. Ah, sometimes tó bá fẹ́ sọ ogún dogójì, you might end up be scammed. Tó bá fẹ́ gbá àwọn èèyàn nígbà míì, ó lè jẹ́ pé àwọn máa padà gbá ẹni. I am doing fine ni o. Ta ló rántí obìnrin? Ẹ tẹ̀ máa rántí náà because àwọn tó fún mi lówó, ẹ̀yin fans mi, ẹ ṣé gan, mo dúpẹ́ ní ọwọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Thank you for your love. Whenever I come to you pé ẹ fún wa lówó, ẹnìkan ní problem o, ẹ máa bá wa fún wọn lówó. Obìnrin tó wà nìbàdàn kéré o, ẹ̀yin ará Ìbàdàn, Alhaji Oríyọmí Hamzat Àgídìgbò, Lájí Àbáàsì, ẹ̀yin ará Ìbàdàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní call yín out. Thank you for the donation. Update kínkínní, update mo fẹ́ fún yín, part one update, because tílẹ̀ bá mọ́ àbí lọ́la, mi mọ̀ bí part two ṣe máa jẹ́. Mo kàn fẹ́ sáré update yín ni. Woman tó ṣubú ní ọjà Ìbàdàn yẹn tẹ́ ẹ fún mi lówó pé kí n fún, you guys trust me because ẹ trust me. You could remember the lady. God bless you. If you remember the lady, please put it in the comment section for me, because pé ẹ trust me, mo dẹ̀ wá bá yín pé obìnrin tó ṣubú yẹn o, ẹ jẹ́ àdáwó fún un. Mo pariwo ẹ, àwọn èèyàn ṣe àánú o. Ah! Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, àwọn èèyàn fún mi ní owó. I don't lie, I don't lie. Àwọn èèyàn fún mi lówó ní ọjọ́ tí Adama lọ gbé kúrò ní ibi tó wà nìbàdàn. She said some things which I don't want to expose now. I don't want to expose it now, but gradually, tí ọ̀rọ̀ yẹn bá ṣe ń lọ, I'm going to come outside and expose everything because I have everything recorded. See, ẹ̀hún Ọlọ́run tó yàn Àlàbí, don't put "please help me" on this page. We are not helping anybody. We are not helping anybody. You heard me right. Ọ̀rọ̀ ẹnìkan tá a fẹ́ help la gbé wá nísìn. Ẹ̀yin tẹ́ fún mi lówó, your money is safe with me, even though àti láfíìsì àìmọye. Torí ní ọjọ́ tí ọjọ́ yẹn tó ṣubú yẹn, mo gbé àwọn ikọ̀ Yorùbá Wuyì dìde lọ́ba. God bless you too. Mo gbé àwọn ikọ̀ Yorùbá Wuyì dìde lọ́ba, wọ́n dẹ̀ lọ́ba àríbi tó ń gbé. Mo ṣó ẹ̀ fún yín tí mo ṣe ṣó ẹ yẹ fún wa o, ẹ fún wa lówó o. I believe, I don't know, tí n bá sọ̀rọ̀ ṣàlàyé bọ́rọ̀ yìí ṣe jẹ́, mo wá bí ẹ̀yin ẹjọ́ ọmọ Nàìjíríà, ṣé kì í ṣe wípé obìnrin yìí ó fẹ́ gbá wa, ó wá ẹ̀dọ̀ pé nìkan gbá mi tí confirm pé ṣé ó fẹ́ gbá wa ni, ṣé ó fẹ́ gbá Nigerians ni, ṣé ó fẹ́ gbá àwọn èèyàn ni? I don't know. I don't want to go there for now. Ọ̀rọ̀ yìí tí mò ń sọ fún yín, wọ́n ti ń go spiritual o. Wọ́n ti ń go spiritual torí Yorùbá Wuyì. Àwọn kan lọ bá wọn láwọn làwọn ń ṣiṣẹ́ sí mi. Ìyá Esther aláwọn máa gbá ẹni. Wọn láwọn làwọn ń ṣiṣẹ́ sí mi tí mo ṣe fẹ́ help ẹ̀. Wọ́n ló máa sanwó wòlíì. You see, that is why I don't believe in any religion. All these pastors, afars, babalawos, I don't believe in anything. I do believe in them. I don't believe in them before, but èmi ò tẹ̀ kí n trust èèyàn ṣá, bí mo bí fẹ́ put tiẹ̀. So wọ́n láwọn làwọn bá ṣoògùn sí mi tí mo fi ń help ẹ̀. Kábíyèsí Ọlọ́run. Yes, táwọn fẹ́ gba ẹni Ọlọ́run.
Wọ́n fẹ́ gba ẹni. So ìjọ yẹn, I was at home, but mo sọ pé ara tèmi, I do follow my spirit. Ara mi sọ pé kí ní kí obìnrin yìí kó kúrò níbẹ̀ ńjọ́ yẹn, kúta kúrò níbẹ̀, kí wọ́n ló lè dé. Àwọn ikọ̀ Yorùbá wì tó wà nìbàdàn, wọ́n lọ síbẹ̀. Mo ní kó lọ wá ilé fún wọ́n. Wá ilé ní ọjọ́ yẹn, wọ́n ní pé ilẹ̀ ti ṣú, wọn lè rí ilé. Bẹ́ẹ̀ tẹ oníkàdúkú ló ní ó ti yé yín. My spirit keep on telling me pé kó fi ibẹ̀ yẹn sílẹ̀ ńjọ́ yẹn, kò gbọ́dọ̀ sùn bí tó ń sùn yẹn ní alẹ́ ẹjọ́ yẹn. Mo sọ fún yín pé akálòlò ni mí. Tí n bá fẹnu mi tó ń rìn gé òbí fún yín, ẹ má jẹ òwe. Tí n bá fi sọ̀rọ̀ fún yín, ẹ gbà. I have to force my boy, a married man. Mo gbé kúrò ní abẹ́ ọkọ ẹ̀, mo ní kó lọ sí ibẹ̀ yẹn. Tó bá yẹ pé hotel, kí ó máa yẹ kó gbọ́dọ̀ sùn bẹ̀ yẹn ní alẹ́ ẹjọ́ yẹn, kó kúrò níbẹ̀ yẹn. And as God will have it, nígbà tí wọ́n ń kó ẹrù ẹ̀, kábíyèsí Ọlọ́run, black cobra náà bá nínú ẹrù ẹ̀. Àgbájú burúkú ni mo yẹ máa pè lóyìnbó, àgbájú, ejò àgbájú ni wọ́n bá nínú ẹrù ẹ̀ tó tóbi burúkú. Before they dey, hey, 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 ejò lọ. And even my boy was telling me, "Ah, yeah, mama, ah, ah." Àwọn tó wà ń bẹ pa abọ́yà sọ pé kó má sùn bẹ̀yẹn níjọ́ ẹ̀. Mo ní èmi kọ́ o, èmi ò ní nǹkan kan o. Don't say, don't come and test me àbí try me o. Èmi ò lóògùn o. Ó bá try me, mo bá ti sùn, mo ti sùn nìyẹn. Mi ò rí tiẹ̀ rò. So wọ́n kó ẹrù yẹn. Mo ní kán lọ rent hotel fún asanwó hotel fún 5 days. Ṣé Wednesday to Sunday àbí? I don't know. So gbogbo kíní ẹyin olóyè Sunday Igboho táàrí record dáadáa yẹn, iṣẹ́ là ń ṣe. Mo fi ṣe tèmi sílẹ̀, mo kàn bá mi lọ ṣiṣẹ́. And tí mo láwọn lè yẹn bíbí ìjọ kejì mọ́, mo ní kí ọmọ mi lọ síbẹ̀. Ẹjọ́ tó yọ lọ ní sùúrù, kí wọ́n lọ wá ilé fún un. Ìmọ̀ bóyá kìíní bóyá máa ṣó dáadáa. Mo ní kí wọ́n lọ wá ilé fún. Yẹ kí forward ẹ̀ síbi tẹ́tí máa rí yẹn, máa tóbi dáadáa. Forward, forward to. Mo ní kó lọ wálé fún woman yìí and a dẹ̀ rí ilé tó dáa lárí fún un. Màá ṣò díẹ̀ fún yín lára ilé tá a rí. Ọmọọṣẹ́ mi rí àwọn ilé kan fún, kò gbà. Mo tún wá gbé nìkan dìde lára àwọn ọmọ olóyè tó ń ṣiṣẹ́ lọ́wọ́ and the bàjẹ́ ń ṣe kínní àwọn kásìkà à ń sanwó o, à ń sanwó ìrìnsẹ̀ fáwọn tó lọ wálé o. Ilé tarí fún woman yẹn ní, ṣé ẹ rí ilé tarí fún ni? Ẹ ti rí ilé tarí fún. Lẹ́yìn yẹn, ó takú, ó lóun ò fẹ́ ilé yìí. Ó takú, ó takú, ó lóun ò fẹ́ ilé yìí. Ẹ jẹ́ àwọn tó kù yìí tó kù ń load lọ́wọ́. Tó bá ti load tó, mo máa ṣó ẹ̀. I have many houses here. Bàtà ní kó lọ wá ilé, ó wá ilé kan wá. Àwọn ilé yẹn bí ilé àtijọ́ báyìí. Mo ní mi ò fẹ́ ilé yẹn. Owó táwọn fans mi fún mi kì í ṣe irú owó ilé yẹn. Owó ilé mi ò fẹ́. I don't want to say bákan nílé yẹn ṣe rí ṣá, but mo mọ̀ pé ilé tèmi ò lè gbé, mi ò fẹ́ fún, torí pé owó ẹ̀ ó wà lọ́wọ́ mi. Sọ́ra àwọn ilé tá a rí fún. I have many houses here. Ẹ kò tún mú mi jáde. Ìmí ìtúnlélẹ̀. Mo lọ gba àwọn self-contained fún. Ọkọ̀kọ̀ wá ilé kan fún mi, mo ní mi ò fẹ́ léyìí. Ó mú kejì wá, mo ní mi ò fẹ́. Àwa lọ gba mini flat, olóhùn ò fẹ́. Ah, Contain. Ó lóun ò fẹ́ ilé kan tí wọ́n bẹ́ẹ̀ tí máa ráyè ṣe show lọ́la, tí máa tètè dé láti ibi iṣẹ́. Mo lọ sí night shift lálẹ́. Àtúnwá gbà fún tẹ́gbẹ́ pálọ̀ ẹ̀ ó tó yàrá mi mẹ́ta, tó yẹ pé àwọn ọmọ máa ṣeré nínú ẹ̀ ni. Ok, mo ti pẹ́ nìyẹn. Ọmọ olóyè ló bá mi lọ wá ilé yẹn. Wọ́n ní 740,000. Fine, ẹ fún mi ní account number. Wọ́n send account number sí mi. Kí n ṣe owó, mo kàn wá pè lórí fóònù: "Hello, Ìyá Esther, a ti rí ilé báyìí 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 o, wá wo ilé náà o." Ó dẹ̀ sọ fún mi lórí fóònù, ó ní à ilé nílé tó bá gbà fún un, ó ti tẹ́ òun lọ́rùn, òun láì ẹni ilé tó bá ti gbà fún un. Ìwọ ta gbà kíní tó lóòfẹ́, ta gbà kejì tó lóòfẹ́. My man was telling me pé she must come there. So she came there. They waited for her. She came there. When she got there, guess what this woman said again? She said, "Mi ò lè gbé upstairs." She said òun ò lè gbé upstairs, pé òun ò lè gun òkè. I have everything recorded. She might not know. And that girl tó help, tó mú wa lọ síbẹ̀, tí wọ́n lọ bá láàrin ọjà, Nofisat lórúkọ ẹ̀. Nofisat, you will see this show. Please, before I do part 2, part 3, part 4, part 5, part 10, please watch this show. I'm gonna, after this, after I finish this show, I will send it to you. Ẹ lè ti sùn Nàìjíríà. Mo ní owó tí wọ́n fún mi, ó tún wá lọ wá ilé kan, wá ilé gángárè. Mo ní owó tí wọ́n fún mi, táwọn èèyàn dá fún mi, kò kí mo mọ, èmi náà nídìí owó. Mo ní ilé táwọn èèyàn wá fún mi kò kí ń ṣe ilé, owó táwọn èèyàn fún mi kò kí ń ṣe owó ilé gángárè, owó ilé gidi náà fún mi. Mi ò lè fẹ́ jẹ ogún ẹ̀. So ilé tí mo kọ́kọ́ fi hàn yín yẹn, wọ́n ní shop. I negotiated with the landlord kí má bàa kó owó fún ni mo ṣe ń gbé àwọn èèyàn dìde ní Ìbàdàn. I have team, I have crew ní Ìbàdàn. Mi fẹ́ kówó fún ni bẹ́ẹ̀ tí ẹ ti rí alóhùn ò fẹ́ yẹn sẹ̀, òun ò fẹ́ lè sẹ̀, òun ò fẹ́ lè sẹ̀, ilé alá ilé ẹlẹ́yọ̀kan yẹn lòun fẹ́ fẹ́. Mo wá bi pé kí ló dé tí a ṣe ń fún ẹ ní ilé ńláńlá, ilé ńláńlá, ilé ńlá tó sọ pé ò fẹ́? Ó wá ní à tá bá fún òun nílé ńláńlá, ṣé àwọn máa bá òun san owó lọ ni? Kò sọ fún mi o, ó sọ fún ẹnìkan, lẹ́nìkan sọ fún mi. Mo ní a máa sanwó 2 years fún ẹ, 740,000, àrí kan náà 600,000, owó ó ṣàpọ̀tà ríṣà. Kí ni tó fẹ́ gangan? Ó lóun fẹ́ ṣiṣẹ́. Wow, I love that. Mo like obìnrin fẹ́ ṣiṣẹ́. Kí ni iṣẹ́ tó fẹ́ ṣe? Ó lóun mọ bó ṣe máa ń lọ sí ẹ̀hún ṣe fọmúko àbí kí ló sọ, àwọn àtọ́sọ̀dọ̀ olóko, àwọn máa ṣe kíní kan, gàrí fọmúko, ìrẹsì, ó dà sọ gbogbo ẹ̀. Fine, tí a bá gba ilé yìí fún ẹ tán, ilé tó ń wo ìtì má gbà fún ẹ tán, owó ẹ̀ sì ṣẹ́kù. Wọ́n lọ bèrè ṣọ́ọ̀bù kan, wọ́n ní ṣọ́ọ̀bù 2.5. Mo ní tí n bá gba ilé yìí fún ẹ ní 740, owó ṣọ́ọ̀bù tán ní 2.5 yẹn, a sì máa lè sanwó nínú owó ẹ̀ tó wà lọ́wọ́ mi, and the little money tó wà tó tún máa ṣẹ́kù, wàá lè fi lọ sí ọjà fọmúko àbí fọmúgbé ló pè. Lady sọ pé òun ò fẹ́. Kí la máa ṣe? Ó bá di ní ìjẹ ṣó ó di ìjẹrin lẹ́nu ló bá ẹ̀hẹ́. Ó wá ní gẹ́ẹ̀ kan tó mú wa lọ sí ọ̀dọ̀ ẹ̀. Gẹ́ẹ̀ yẹn ń jẹ́ Nọ̀fí, Nọ̀físà lórúkọ ẹ̀, Nọ̀físàt. All these religious people, I don't trust them. That is me. When you come to me and you say salamu alaikum, trust mo ti jẹ́ kọ́kọ́ salamu alaikum báyìí, mi trust ẹ mọ́. If you come to me say lórúkọ Jésù, ọmọ ìyá mi, mi ní trust ẹ. Gẹ́yẹ̀ ló wá mú káàkiri. Then hotel tá lọ gbà fún yẹn, mo ní kó wà nínú hotel yẹn, asanwó 5 days sínú hotel yẹn. Mo wá fún Nọ̀físà yẹn, mo fọmọ mi ní ₦30,000. Mo ní kí ìyá Esther máa fi 5,000 jẹun ní ojoojúmọ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Nọfisa said she will stand as a caterer for her. Okay, ẹ fún Nọfisa ní 30,000. Ọmọ mi sọ fún mi pé òun ò fún ní 30, pé 15 lòun fún, pé òun suspect foul play. Ìyẹn ọmọ tó bá mi ṣiṣẹ́ nìbàdàn, ó ní òun suspect foul play, so she gave her 15,000. Then pocket money, I lọ́wọ́ mi, mo fún ní ₦20,000 pé pocket money. Gbogbo ibi tó ń wálé lọ wá káàkiri, èmi ni mò ń sanwó ẹ̀. Owó mọ́tò ní, owó call ní, owó gbá ní, owó àwo ni.
Then she called me nígbà before 4 or 5 days ago. "Hello, mami, àti rílé o, àti rílé o, àti rílé o." Ilé tẹ̀rí èlò ni? Wọ́n nílé, wọ́n ní 250,000 nílé. Wọ́n náà fẹ́ gbowó ọdún 2. Oh, fine. 500K, fine. Mo wá béèrè lọ́wọ́ obìnrin tó ṣubú ní pure water tó ṣubú yẹn là ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Mo wá bí like four or five times, ṣé kí n kó owó ilé kalẹ̀? Ó ní kí n kó kalẹ̀. Kí n kó owó ilé kalẹ̀? Ó ní kí n kó kalẹ̀. Bàbá kan náà wà ń bẹ̀. Ẹ̀yin ará Ìbàdàn, Ìbàdàn, ẹ yé ṣe báyìí. Bàbá kan náà wà ń bẹ̀ tó ní àwọn ní landlord. Bàbá yẹn ló bá wọn wálé kinní kan kinní kan. Wọ́n ní kí n kó wọlé. Ìyá Esther, ṣé kí n kó owó ilé fún wọn? You should have wait for my crew to come. But ọmọ is post pé when you think you can scam people, tó bá fẹ́ gbá àwọn èèyàn tó ní sogúndogójì, ẹ mú 20,000, wá kẹ́ gba 60,000, ó máa end up àwọn máa padà gbá ẹni. Ìyá Esther bá ní kí n san owó. Wọ́n send OPay account sí mi. Mo ní I don't deal with OPay account. Kò ní ní BVN, kò ní ṣe trust, kò ní ṣe trace. Torí mi like wàhálà díẹ̀ o. Ha, tó bá ti jẹ́ pé kò máa stay ní orúkọ mi, Ọlọ́run ọba, a máa tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. So owó bọ́jẹ̀, and even after that, that 5,000 owó oúnjẹ ojúmọ́, ọmọ mi tún lọ ra beverages fún èmi mi ọjọ́ tí mo ti mú mílò gbẹ̀yìn, like ₦10,000. Wọ́n tún ra fún, wọ́n tún fi change sí lápò. Àyẹ̀tún fún nọ̀fẹ́ sánà ní 20,000. So to cut the story short, àbí cut the story long short, àbí èmi ò gbóyìnbó jàre. She's an Ibadan woman o. Don't tell me she might not be Ibadan woman o. Nítorí mo yẹ kọ́kọ́ porí bí ẹ̀mí àmúṣà ti síwájú. So ó ní kí n kọ́wọ́ kalẹ̀. Ah, òun àti Nọ̀fíìsà, mo dẹ́ ń bí pé ìyá ojoojúmọ́ ni máa ń pè. I will call her in the morning. Ṣe ti jẹun àárọ̀? Tẹ́mi bá ta máa ń tọ́ ni. Tí yóò bá tọ́ ló máa ń dẹrun ọ̀dín. Ṣe ti jẹun ọ̀sán? Ṣe ti jẹun alẹ́? Gbogbo ẹ̀ ló máa ń sọ, á ti jẹun, à àgbà fáànù sórí ni. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi aláṣẹ ló máa ń pè Nọ̀fíìsà yẹn tó lóun ló mu wá. Ọ̀rẹ́ mi aláṣẹ, ọ̀rẹ́ mi aláṣẹ. Ogun ẹ káàbọ̀, gbogbo ìmọ̀ kí dos gbogbo ẹ tó kí mi ni mo kí ẹ ṣe, mo kí ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kásán kalẹ̀ according to the time. Wọ́n ní àwọn orí ilé, wọ́n ní 500, wọ́n ní five ètò owó 2 years. Mo kó 500K immediately, mo transfer púpùpù fún wọn. Because from tomorrow I will be posting ilé tí wọ́n lọ gbà. Bóyá kí n sọ pé ní 500K ní o. Oh my God, oh my God. Ilé tí wọ́n lọ gbà ní. Ẹ ti rí ilé tí wọ́n lọ gbà? Ẹ kì í sùn mẹ́yìn dáadáa kẹ́lẹ́ bá rí. Ilé tí wọ́n lọ gbà ní 500K. Ìbàdàn, Ìbàdàn people, ẹ wọlé o, ẹ wọlé. You are from Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn, ẹ má tọ́ mi o, ẹ èdè pa ọmọ yín nìbàdàn. 500K. Mo wá bèèrè pé ilé dà? Ẹ fún mi ní receipt, ẹ fún mi ní receipt. Then Nọfisa called me lẹ́yìn, ó láwọn ò gbalé mọ́. Kí ló dé tẹ̀ gbalé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ní woman yẹn sọ pé òun ní ilẹ̀ kan tóun ń kọ́ lọ́wọ́, tí òun tóun ti gbélé lintel, pé kàbá ò parí ilé yẹn, tóun ti gbélé lintel. Oh, fine. Bàbá kásìkà yẹn náà wà ń bẹ̀, àgbàlagbà. Ókè, ilé ti dé lintel. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Mo ní òkè àwọn abẹ́ parí wọn náà ti lọ wọlé yẹn náà, àwọn ti lọ wọlé yẹn, kò tiẹ̀ dálé yẹn mọ̀ mọ́. Many things, kò tiẹ̀ dálé yẹn mọ̀ mọ́. Igbá kan, àwo kan, ilé yẹn ló fẹ́ ṣe. Then I'm like, ẹni tí ebi ń pa tó ṣubú láàrin ọjà, Ó ti nílé tó yẹ lintel. Ọmọ Yorùbá, ẹ bá mi judge ẹ. Nigerians, please, ẹ bá mi judge ẹ o. Eléyìí tún gbẹnu tán o, ó lẹ́tìkẹ́ o. Wọ́n pé eléyẹn, àwọn ògbálẹ̀ yẹn mọ́, ó ti nílé kan tó dé lintel. Ilé yẹn làwọn fẹ́ lọ fowó parí. I'm like, ó shock mi bákan, ó shock mi bákan o. Okay, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ó ní nǹkan tó ń fẹ́ nìyẹn. Wọ́n ti gbá Yorùbá wuyì o. Wàhálà, wọn lè gbá mi. Ẹ tó máa gbá mi, àfi tí ó bá sí íńtánẹ́ẹ̀tì mọ́. Wàá rò bóyá o ṣẹ̀yẹ sábọ̀dù ni ní ti máa ṣe fún ẹ. Máa máa ṣe ṣòfò ẹ lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́. That is why when we call people abroad pé ìyà ń jẹ nìkan, ebi ń pẹ nìkan, they don't want to help. Many people called me. Ṣé wá rí pé yá tí mo tọrọ owó fún woman yìí? Ah! Ta ló rántí máa kan tó pè wọlé ní ọjọ́ tí mo tọrọ owó fún woman yìí? Tẹ́ bá rántí kan tí máa yẹn sọ, please put it in the comment section. Ah! And that man is one of my fan, my good fan. Èmi àti máa yẹn jà lórí ọ̀rọ̀ woman yìí. Máa yẹn ní Nigerians, ó ní ká máa help wọn. Gbogbo wa, gbogbo wa, almost 70% ẹni tó wà lórí internet, lórí page mi jọ yẹn ni wọ́n ṣépè fún máa. You remember? God bless you. Ṣé ọ̀rọ̀ máa yìí sìn, ṣó wá ṣe àbí ò ṣe? Mr. Taju, I am so sorry. Taju lórúkọ tiwọn náà. I am so sorry, so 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 sorry. I am so sorry. Akọ̀rọ̀ yín dànù because ẹ nírùgbọ́n ẹ̀ẹ́dẹ̀jọ àǹfà ẹ̀ẹ́dẹ̀jọ wòlíì ló yẹ ká kọ́rọ̀ yín dànù. Máa yẹn sọ̀rọ̀ ńgbà náà, dàbí pé máa yẹn against woman yìí. Ẹ bá mi judge ẹ tó ṣubú ní ọjà, tó lóun ò jẹun fún 4 days, tó lóun. Ẹ bá mi tẹlifà like button. Kí ló dé? Ẹ bá mi tẹlifà like button. Ẹ má wòran, ẹ má wòran, ẹ má wòran. Ah! Máa yẹn ká máa yẹ fún wọn Nàìjíríà. Ṣé bí gbogbo ẹ̀ là ń bú máa yẹn jọ yẹn? Èmi náà bú wọn. Ẹ kó lórí kíní fún mi jàre, èmi àti yìí máa jà. So ẹ bá mi judge ẹ, ẹni tó nílé, kò dẹ̀ jẹun fún 4 days, ó dẹ̀ ṣubú. I don't know mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tí bá ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, irọ́ ni mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n bá ní àwọn ò gbalé mọ́ o. Owó táyà tèmi kó fáwọn, àwọn ò gbalé mọ́. Owó tí mo kó fún wọn, wọ́n fẹ́ fi kan ilé. Then I proceed. Mo ní lọ wọlé yẹn. Mo bá bàbá kan sọ̀rọ̀. Wọ́n à lálọ́ọ̀dún ní bàbá yẹn ládùúgbò. Bàbá yẹn, ara mi ṣe bákan bákan sí wọn. And I told him, "Bàbá, ọkàn mi ò bá yín ṣe." Àti àwọn ọmọ mi kinní kan, mi ò lè gbà ó kí àwọn ọmọ mi, èmi kinní kan, landlord ní mí. Bàbá wa ní ládùúgbò yìí, wọ́n nílé mẹ́jọ, wọ́n nílé 10, ẹ kówó fún wọn. Then I sent Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́, ọlọ́pàá máa kọ́ anybody. I sent 500,000 to them. And do you know what happened? They end up láti lọ gba ilé tí wọ́n fi aṣọ tó mi mo bí fẹ́ sọ because èèyàn náà ló ń gbénu ilé yẹn, èèyàn náà ló ń gbénu ilé yẹn. But this is not the owó tí mo, this is not the ilé tí mo sanwó ẹ̀. This is not the ilé tí mo sanwó ẹ̀ fún yín, for goodness sake, Nigerians. Àbájọ táwọn olóṣèlú ṣe fẹ́ pa tí yín jẹ́. This is why Nigerian government, mo máa sọ fún yín pé Nigerian government, wọn ò ní wọná. Tẹ́ bá rántí pé mo máa sọ fún yín pé àwọn Nigerian government, wọn ò ní wọná, wọn ò ní wọná. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. For this woman to do this one to me now, or to all my fans, you think Nigerian government wọ́n máa wò mí? Kí náà n fẹ́ bèrè question lọ́wọ́ yín. Tí àwọn olóṣèlú bá ń wò mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, kí náà wọ́n máa ṣe? Please answer this question o. Ẹ rò pé láyé ayé Babangida ni tí bàbá Táyé Ṣólò àárín tó ń bọ̀tà tó ní gọ́ọ̀mẹ̀ntì òṣèlú dáadáa, gọ́ọ̀mẹ̀ntì òṣèlú dáadáa. Oṣù 6 péré náà fún bàbá Táyé Ṣólò àárín, wọ́n ń làágùn padà wá ni pé ẹ̀ ń try yìí o. This is why Nigerian government, wọ́n máa gbá yín lọ ní tó mọ̀ pé yín náà fẹ́ gbá wọn ni. Now wọ́n lè fẹ́ fowó kọ́lé. Mo ní ẹ lọ wò ó. No, mo bèrè lọ́wọ́ yín, táwọn Nigerian government máa ń bú tó bá wò mí sìn, ṣé wọn ní máa rẹ́rìn-ín?
Ìpèjìbọ́ dẹ̀ ni ẹ́ ó ń pariwo, ẹ ṣàánú àwọn èèyàn. Ṣé wọ́n máa ṣàánú yín báyìí? Ṣé wọ́n máa ṣàánú yín? Mo ń béèrè lọ́wọ́ yín, Nigerians. Mo ní ẹ lọ wo ilé tó ló fẹ́ kan lé ni, má bẹ́ẹ̀ kàn, má bẹ́ẹ̀ kàn. Ẹ lọ síbẹ̀, ẹ lọ wo ilé. Wọ́n débi ilé, ẹ ṣe estimate fún mi. Wọ́n làwọn máa estimate wa. Èmi ò tí mọ̀ wípé ilé tó padà lọ gbà nìyí o. Mo wá, wọ́n láwọn kó lọ sí ilé táwọn rí fún ní 30,000, pé 25 àbí 2,000, I don't know, 30,000 ṣá. Mo wá gbé ọmọ mi, ọmọọṣẹ́ mi dìde. Mo ní yá, lọ bá mi bá wọn. Èmi tí bá ta máa ń tọ́ ni mo ṣe máa ń bá àwọn Nigerian government lórí ìyẹn. Wọn wà tí máa fún ẹ lówó báyìí, tí wọ́n fẹ́ gba owó fún yàn, mo ṣe máa ń fẹ́ kí n fowó sí account mi, because many people, they will come online, you pay money to their account, wọn ò ní fowó yẹn ṣèkótọ́ náà fẹ́ fi ṣe. Assume pé account number man woman yẹn la gbé kalẹ̀, kí la máa sọ? I want to monitor it because orúkọ mi, mi fẹ́ kó bàjẹ́, kó stain kínkínní báyìí dépò tó máa bàjẹ́. Mo ní ó yá, ay, ó yá, kúrò nílé ẹ̀ kíákíá báyìí, gbé mọ́tò lọ síbẹ̀, kó ló bá mi fojú tó lé tán fẹ́ gbà. Wọ́n bá dé ilé, wọ́n bá kẹ́, wọ́n dẹ̀ kọ́ ẹrù kó ló tẹ́ níjọ́ Sunday. Wọ́n bá dé látòtẹ́ẹ̀lì, wọ́n bá dé ilé tán fẹ́ gbà, kọ́kẹ́rù wọlé. Lọ́wọ́ sẹ́mi pè mí pé Ọlọ́run yẹ kó fáwọn ní o, yẹ kó lu àwọn pa kó fáwọn lórí. Adé o, akẹ́rùdé o, tó yẹ káwọn ará ilé welcome wọn. Àwọn ẹ bá bí wọn pé bó lẹ sí ń bọ̀, àwọn alágbálẹ̀ síbì, ilé ìwò lẹ gbà, receipt dà, kọ́kọ́rọ́ dà, tá ń gbélé fún yín? Lọ́ba ni àwọn ti bá onílé sọ̀rọ̀ lórí fóònù. Ẹ bá onílé sọ̀rọ̀ lórí fóònù, ẹ tí ì sanwó ilé, ẹ fẹ́ kó lọ sínú ilé. Ọlọ́run jẹ́ kọ́nà ọmọọṣẹ́ mi, ẹ fẹ́ kó lọ sínú ilé tẹ̀ tí sanwó ẹ̀. Làwọn yẹn bá lé wọn. Níbo? Ó yẹ di ẹrù yín eré. Àwọn tí wọ́n ń lé yìí, 500K wà lọ́wọ́ wọn tí mo kó fún wọn. Wọn ò lè sanwó ilé, wọ́n fẹ́ kó wọlé onílé. Nigerians, wọn ò sanwó ilé, wọ́n fẹ́ kó wọlé onílé. Báwọn yẹn ṣe lé wọn nìyẹn. Lọ́ba ní àwọn tó nílé kan dáta lé ẹ̀ mọ̀ nǹkan tí mò ń go through pẹ̀lú àwọn pípù mi ò kí ń sùn ojoojúmọ́, pípé pípé. That same alẹ́ Sunday ni wọ́n lọ sí ilé tí wọ́n mọ ṣọ́ọ̀fún yín nísìn, tí wọ́n fi aṣọ bò, aṣọ náà fi bo ilé tán lọ kó sí láwọn tèmi kó 500,000 fún. Ẹni tó wá wà lọ́wọ́ ẹ̀ Nọfísà láti àárọ̀ ẹni ní Monday o. Ó tún wá sọ fún mi pé ẹ ta fún lówó kó máa fi sóúnjẹ fún wọn. Mo dẹ̀ ń pe woman yìí ní àárọ̀, ọ̀sán, alẹ́: ṣe ti jẹun, ṣe ti mumi, ṣe ti wẹ̀, ṣe ti yàgbẹ́, ṣe ti tọ̀, ṣe ti pẹ́? À ń gbádùn báyìí ni. Àṣé wọn jọ ṣe kọ̀níkọ̀ní pẹ̀lú ara wọn. Now 500K yẹn, àná ni mo ti ń pè ẹ́ náà fi bí á fóònù ẹ, o sọ pé wàá send ẹ̀, o ti lọ sí báǹkì, o wà ní báǹkì, o ṣe kinní kan, o fẹ́ send ẹ̀. Mo ti fún ẹ l'account number, mo fún ẹ kílẹ̀ ṣú lẹ́nì kí n tó gbé fọ́tò ẹ jáde. Bí á fóònù ẹ kú, mo fún ẹ kí ilẹ̀ ṣú lẹ́nì. Wàláì tàláì, ó máa ju tẹni tó gbowó gúrú mi lọ. Ajé ń gbọ́ àbí Ìbàdàn yẹn kọ́? Wàláì wí gádàdé, ó máa ju tẹni tó gba owó kíni, owó gúrú mi lọ. Now you send me estimate pé ẹ ra irú, ẹ ra kíní, ẹ ra ewédú, ẹ ra àpọ̀n, ẹ ra gbá, ẹ ra wo, ó ní 500,000. Facebook, release my video. I don't have anything. Please, ẹ bá mi tẹ́lẹ̀ bọ́lẹ̀ button. Facebook, release my video. This video belongs to me. This content belongs to me. Facebook, please release my video. This video belongs to me. It does not contain anything. It only contain me. Facebook, release my video. Please, Facebook, release this video. And if you don't want me on Facebook again, let me go to another kini o. Ẹ bá mi kọ síbẹ̀. Facebook, release this video. This video does not belong to anybody. It belongs to me. Facebook, please release this video for me. This is my video. Facebook, release my video. This video is for me. It does not contain anybody's anything. This video is for me.
And nothing but for me. This is only me here. Facebook, please release this video. Release this video. Facebook, yeah, release this video. This video is for me. Ń bọ̀. Exactly. Look. Facebook, kí ló ṣẹlẹ̀? This is my video. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Facebook, release my video. Everything in this video belongs to me. Please just release my video. Everything in this video belongs to me. Release my video. I am the only one in this video. Please help me put Facebook, release this video. Facebook, please release this video. This is my video. I am the owner of the original content. Àbí kí lẹ máa ń pè? The one I did 4 days ago. This second 2 àbí 3 days ago. The same way. Tẹ́ fi mú fídíò mi dání, you never release it till now. Facebook, please release this video. This is my own content. This is my video. And the minute. Ah, okay. Somebody said there are people that does this, claiming people's video. If you claim my video, Ògún ló máa pa ẹ́. If you claim my video, well, Ògún ló máa pa ẹ́. Ògún. If you claim my video, I repeat myself, Ògún lákàyè òṣì mọ́lẹ̀. Ògún lákàyè ló máa pa ẹ́. If you claim my video, if you claim my video, Ògún ló máa pa ẹ́. Ògún báyìí ló máa pa ẹ́. If you claim my video, ẹ bá mi ṣàṣẹ àmì àṣẹ. Ẹ bá mi máa tẹ́lẹ̀ wà láì bọ̀tì lórí kínní. A máa sọ̀rọ̀ ìyá ará Ìbàdàn ṣe fẹ́ gbọ́wọ́lé fídíò yìí ni. Release my video, and if you are anybody trying to claim this video, Ògún ló máa pa ẹ́. Ògún. Ọlọ́run ọba, tó bá claim video mi, wo wàá fowó yẹn wo tó ní like. If you claim my video, you go fi owó yẹn wo nǹkan tó ní like. Ajé ń gbọ́, Ògún gbọ́, Ògún ni mo sọ. Wàá fi owó yẹn wo tó ní like. So ká máa bá ọ̀rọ̀ ìyá Esther, ọ̀rọ̀ ìyá Esther bọ̀ o. 500K tí mo kó fún wọn, wọ́n náà fẹ́ tó ilé ni, àwọn fẹ́ fi lọ, ó ti nílé tó dé lintel, wọ́n ṣàparọ́ jọ. Mo ní ẹ lọ wò èló ni lintel jẹ́. Wọ́n ní iye báyìí, iye báyìí, iye báyìí, iye báyìí, báyìí kàṣà báyìí káwòdì làwọn máa ná fún owó lintel. Then I proceed. I said, "Okay, go ahead." So ti kọ́lé dé lintel, kọ́ ló bá mi wò ó. Wọn ò mú àwọn ọmọ mi débẹ̀ débi ilé tó kọ́ dé lintel o. She never take took àbí take àbí took my crew to that place. Now they expect me to bring out another money. After 500K, they are now expecting me to bring out another money. Kọjá o. Nafisa, that money, that 500K yẹn, Nafisa is now telling me pé òun ra ewédú, òun ra àmàlà, òun ra kinní kan, òun ra kinní kan. Maybe she listed it and sent it to me. Pé 500K yẹn, ó ti kù 439,000. After I lọ́wọ́ tèmi mo fún 20K. Then àwọn kankan kankan kankan, afẹ́ ra gbá, afẹ́ wọ mọ́tò, afẹ́ lọ sí gbá, afẹ́ lọ sáwo. Ọwọ́ mi mo ti ń sọ. Ọwọ́ mi. Then I gave them 500K láti lọ fi gba ilé. Then I tell wàhálà Ìbàdàn how market kí ni so ṣe fẹ́ gbà mí ní ará Ìbàdàn, ṣe fẹ́ gbà mí ní Nọfísà. Mo ṣe fídíò yìí, just tip of iceberg lélẹ́yìí. Tí o bá oní 439,000 ló kù, ó yá, send ẹ̀ sí mi. Send 439,000 tó kù sí mi. Àwọn tẹ́bi ń papọ̀ o, àwọn tí yà ń jẹ́ pọ̀ o. Ramadan is on the way o. A lè kówó yẹn kábí àsìkò Ramadan ń bọ̀.
A lè kówó yẹn ká fi ràn àǹkó àwẹ̀ fáwọn aláwẹ̀ o. Ìdá ò gbàwẹ̀, ìdá ò gbàwẹ̀. Ẹ bá wa pariwo, ẹ bá wa kówó kalẹ̀ o. Ká fi owó ra nǹkan fún àwọn tí nǹkan ń ṣe. Ká fi owó ká fi ra nǹkan fún àwọn tí nǹkan ń ṣe. Owó yẹn, èmi tí mo gbà, account mi lọ́wọ́, mo lè ná jẹ́ o. Mo lè ná owó yẹn jẹ́ o. Somebody say Yorùbá we have been scam. Wọ́n máa scam èmi. Wọ́n máa scam mi. I made video call with you. I purposely make video call with you just to have your picture. And trust me, the picture of you, your husband, your cousin, your Yorùbáwùyí, ọgbà lèmi o, orí títì ni mo wà o. Picture tó lérò pé wà lọ́wọ́ mi, ó ti dọ́wọ́ mi o. Tí bá báyọ̀ ṣe máa ń fàyè jálẹ̀ ni, ògùn gbọ́. I am not calling you pé o fẹ́ gbá mi nísìnyí o, Tẹ̀tọ̀físà. Má jẹ́ kájọ ṣẹ̀sìn awọ́rò o, ó mẹ̀sìn awọ́rò, má jẹ́ kájọ ṣe o. Then ìyá Nọfísà ó wá lọ bá ìyá Esther wípé ó kọ́ àwọn wòlíì mẹ́ta lọ bá ìyá Esther, ìyẹn obìnrin tó ń ta pure water yẹn, wípé àwọn làwọn ń sà sí mi tí mo fi kówó kalẹ̀. Wọ́n lọ kò tí ì débẹ̀ ẹkùn iná mọ́, ẹ jẹ́ kọ́ kí ló ládélẹ̀. Wọ́n láwọn làwọn sà sí mi tí mo fi kówó kalẹ̀. Ìyá Esther, ìyá Esther, má fún anybody ní kọ́bọ̀. Tó bá pẹ́ lóòótọ́ lóògùn àwọn wòlíì yẹn ṣiṣẹ́, wọ́n wá ní kó mówó wá, wípé àwọn làwọn sà sí mi tó fi fún 500,000. Wọ́n wá náà fẹ́ gba owó fáwọn wòlíì lọ́wọ́ ẹ̀, owó iṣẹ́ tó ń ṣe sí mi. Ìyá Esther, sọ fún wọn pé tó bá pẹ́ lóòótọ́ àwọn ni wọ́n sà sí mi tí mo fi fún 500,000, ní kó sà sí mi kí fún ẹ ní mi. Dey play, dey play. Ṣíṣubú tó ṣubú láàrin ọjà, àánú ló ṣe mí, kò kí ń ṣe nǹkan kan. Àánú, àánú ló ṣe mí, kò kí ń ṣe anything. Àánú ẹ̀ ṣe mí. Olóòtí jẹun jọ mẹ́rin ẹ̀yìn kìíní kan arílé tó ń gbé igbádogójì èrò wájà. If any wòlíì said òun lòun ṣe oògùn fún ẹ, má fún wọn ní kọ́bọ̀. Tell them. Ẹni tó mú wòlíì lọ bá obìnrin tó ṣubú yẹn, ọmọ ẹ̀ lásán ₦500,000 s'account ẹ o. Ọmọ ẹ̀ la fún ní 500,000 s'account o. Ọmọ gba 500,000 s'account. Ìyá wa kó wòlíì lọ́ba ní ilé tán gbà fún wípé ó máa sanwó iṣẹ́ táwọn bá ṣe. Iṣẹ́ táwọn bá ṣe lèmi ṣe fún 500,000. Mo ṣe ra gbogbo nǹkan fún, mo ṣe gbé lọ sí hòtẹ́ẹ̀lì. Ìjọ yẹn tí mo fi gbé lọ sí hòtẹ́ẹ̀lì, I told you, kíní kan sọ fún mi lọ́kàn mi pé you must not sleep there. Èmi ò lóògùn, mi ò ní kankan, but sometimes I might sit like this and I'm gonna tell you something and it will happen. Even gbàtí mo wà ní kékeré, even gbàtí mo wà ní kékeré kínkínní báyìí ni mo wà, tó yẹ pé ọ̀tẹ̀ máa ń nà mí gbà yẹn pé ayélujára ó tún ti dé o. I just look and I say, "Oh," and it's we ó máa ṣe. Àti kékeré nìyẹn. Tó bá yẹ pé àwọn náà sàṣìmì ní mi ní kò kú òun bẹ̀ yẹn jọ yẹn, torí ejò àgbádú tí wọ́n ní wọ́n rí bẹ̀ yẹn jọ yẹn, bóyá kò bá san olódì ẹ àbí àwọn ọmọ ẹ, àbólódì àwọn ọmọ ẹ mọ́jú. But because my spirit keep on telling me pé kò kú, àmì o, àmì, àmì, àmì o, àmì o, àmì, àmì, pé kò kú òní bẹ̀ yẹn, mo ṣe ní kò kú òun bẹ̀. Ẹ̀yin wòlíì tẹ́ lọ bá Esther, I challenge you. Wo, mo fi ilẹ̀ búra fún yín. Ẹ̀yin wo, if care is not taken, tẹ́lẹ̀ kó gbóná lórí mi, tẹ́lẹ̀ kó gbóná lórí mi, I go post anything possible. Ará Ìbàdàn, don't joke with me o. Ìbàdàn, don't joke with me o. Don't joke with me. Tó bá pẹ́ ilẹ̀ ṣiṣẹ́, ó yẹ ṣiṣẹ́, ẹ̀yẹ ṣiṣẹ́ kí n fún lówó mi. Owó ẹ̀ sì kù lọ́wọ́ mi. I have her money with me. Ọlọ́run ọba, Ọlọ́run mo fi búra, owó ẹ̀ sì kù ní ọwọ́ mi. Mo mọ tó ti bọ́ lára mi o. Tọ́wọ́n ká máa ṣe ní méní méjì méní méjì, ọlọ́ba ọlọ́ba ṣe pé ṣe wà o, ó ní iye tó ti jẹ́. Tẹ́ bá wá believe pé I don't want to help anybody again. No, nobody should just put help me. If you put help me, you are deceiving yourself.
Ó ti di mọ́ mọ́líkì ìyá omidini. Ó ti di mọ́ báyìí mọ́líkì ìyá omidini. Orí tẹ́lẹ̀tì náà mo ti help ẹnìkan tó ní mo gbéhùn lọ, olórí ibú ọmọ òfò tó bá ṣòfò dànù, tó lè mi gbéhùn lọ sí Libya. Now I see why Nigerian politicians tí wọ́n jẹ́ ń fìyà jẹ àwọn Nigerians, because wọ́n fẹ́ scam èèyàn. Ìyá Esther sìn bí ó fẹ́ gbà mí ní ọ̀rọ̀ owó ńlájọ sọ, gba owó kó lọ fi gba ilé. Ó ti di pé mo kọ mi lọ sọ́dọ̀ wòlíì. Kí ló orúkọ mi? Abiola Tap Tap Send o, Tap Tap Send o. Ẹ bá mi download Tap Tap Send, TapTapSend, Tap Tap Send. Ẹ lo promo code Abiola TTS, ABIOLA TTS, Abiola TTS. Adekunle Ojo ní stop talking about Ìbàdàn. Ìbàdàn so ń sùn kí ni sọ yín? Ṣé sọ yín sùn? Please. I don't even know what to say. Nafisa! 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 Abeg, no vex. Many things don dey my hand yo. Many, many things. Ó ti wà lọ́wọ́ mi o. No vex yo. Return that 439,000. Ṣé mo wípé inú ọjà nìyẹ́ ẹ̀ tí ń tajà? Kó lè mọ̀ pé ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ o. White wedding ló ṣe. Ọkọ ẹ̀ wọ kóòtù blue lẹ́fi ṣe wedding. Ṣọ́nkìlì ẹ̀, ṣọ́nkìlì ẹ̀, Nafisa, ṣọ́nkìlì ẹ̀. White wedding ló ṣe. Ọkọ ẹ̀ wọ kóòtù blue. Aláì. Hey, don't play with me o. Mo kúkú sọ fún ẹ. Mo sọ fún ẹ, don't play with me o. Mo fẹ́ wò dáadáa kí n má lọ ṣe mistake ni. Don't play with me o. Ó ṣe irun coil coil. Tó jábọ́ lẹ́nu mi. Ìwà tó pẹ́ ẹ dira imú báyìí. Ọkọ ẹ lọ tie yellow, blue coat, white shirt, blue trouser, black belt. Ìwọ lo white earring, white necklace and yẹtu yẹtu flower lórí ẹ. I don't want to show your picture now. Don't joke with me o. Me, I be ọmọ ghetto. I be ọgbà from inside ghetto. Mo fọlọ́run bá bẹ́ẹ̀. Nafisa, please, please, please don't joke with me. Please don't joke with me, Nafisa. Please don't, please, please don't joke with me, please. Ẹ bá mi kọ Facebook, release this video. Wèrè wo ló fẹ́ gba? Ah, ah. Sonic Music. UM Facebook, please, I'm gonna UMG, UMG, I'm gonna report you to Facebook. Every time I am doing live show, I will say this in English. Facebook, I will report UMG to you. Anytime I am on live show, he or she will come here to claim my video. I will report UMG. I'm gonna report you and Sony Music Entertainment, SME. I will report you. My report I will report you to Facebook. I will report your page. Please, ẹ bá mi kọ sí page Facebook pé Facebook, release this video. All the content in this video belongs to me. This is me. I mean, now Sony Music get my breast. Ṣé Sony Music ló lẹ́yìn èmi? Fídíò wo ṣé Sony Music wàhálà ti dé. Ṣé Sony Music ló ní mí ni? Àyà nìkan la rí. Ṣé Sony Music ló láyà mi? Àbí UMG pẹ̀lú máa pa yín, máa ṣorí burúkú ni. Facebook don send me. Say na una dey claim my video, ogun máa pa yín o. Facebook, release this video. Na me get my video. Bá mi comment lórí Facebook. Ẹ fẹ́ débi kó lórí YouTube, ogun pa yín kú. Ogun ló máa pa yín. So wọ́n fẹ́ gbá mi o, wọ́n ti gbá Yorùbá wuyì o, wọ́n ti gbá Yorùbá wuyì o. Wọ́n lè gbá mi, Ọlọ́run. So kò jẹ́ Facebook, release this video o. Facebook, Mark Zuckerberg àbí Mark Zuckerberg ni ẹ. Release this video. This is my video. All the content in this video belongs to me. This is me. This is my nose. This is my mouth pẹ́yẹpẹ́yẹ. This is my eyes. This is my aṣọ. Na me get this cloth. Àbí ṣé wọn náà fún mi láṣọ tí mo fi ṣe?
Ẹ máa gbà mí o. Facebook really na only me dey here, na maybe my video. Facebook, abeg release this video jàre. Abẹ́fẹ́ wọ́n fẹ́ RIP lẹ́yìn lágbára Ọlọ́run. Facebook, release this video. This is my video. This is my video. Release this video. This is my video. UMG, UMG. Wọ́n yẹ kó máa padà fi ẹjọ́ ẹ̀ sùn. Máa padà pe ilé torí tiẹ̀. Máa padà pélé torí tiẹ̀. UMG, máa pe ilé fún ẹ. Anytime you come on my page, I will report it to Facebook and I will pele for you. Máa pe ilé. Máa pe ilé fún ẹ. Tó bá gbọ́ Yorùbá kó lè bá gbọ́ dáadáa. Máa pe ilé fún ẹ. Wọ́n bá mi dà nǹkan lù ẹ. Wàá kàn máa kúrú náà kàn máa mú ẹ nídìí ni. Please, ẹ lọ bá mi ra PR Organic. Ẹ kàn sí wọn. How do I know that your mouth pẹyẹpẹyẹ? My number. Ẹ bá mi ra PR Organic. Tó kújú máa dán. Ẹ lọ ra PR Organic. They distribute worldwide. The number is +234 81 561 585 50. +234 81 561 585 50. Ẹ bá mi download Tap Tap Send. TAPTAPSEND, and the promo code, ẹ lórúkọ mi, Abiola TTS, ABIOLATTS. That's Abiola Tap Tap Send. See, Nigerians, let's be sincere, especially Yoruba people. Ẹ má jẹ́ ká máa wùwà tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Like what this lady did now. I think this will be maybe I will not promise. But for now, this will be the last person tá máa gba owó fún lórí page. Because like my oga, my husband already told me pé is either kí n gba owó fún yàn lórí page mi, kí n dẹ̀ filé sílẹ̀, or kí n má gba owó fún anybody mọ́. So on this page for now, kódà bí èèyàn bá kú, a lè gba owó fún o. Bí èèyàn bá ń kú lọ báyìí. Ẹ aṣọ tí mò ń wọ̀, aṣọ yìí, mo ti ń fàṣọ yìí ṣe ṣó ń sìn á ti lé ní 2 years. I live in abroad like ẹni tó ń live nínú, níbo ni kí n pè náà? Mo ń gbé abroad bí èèyàn tó ń ta ewédú. Àwọn eléwédú náà lówó o. Mo ń gbé ìlú òyìnbó bí èèyàn tó ń ṣe kí ni èèyàn gbá mo ṣe fẹ́ pera mi. Aṣọ wá wá kọ̀bọ̀. You know many people orí íńtánẹ́ẹ̀tì. Ah, ẹni tó gbé ìlú òyìnbó tó dàbí ọmọ ọ̀dọ̀, ó dàbí ọmọ ọ̀dọ̀ olókà. Àwọn tí wọn ò jẹ́ nǹkan kan nínú ayé, àwọn náà máa ń sọ bẹ́ẹ̀. So I go do this face, all this thing tí mò ń ṣe, Facebook go, wọ́n máa fún mi lówó. Ó máa mọ́wọ́ yẹn. Ah, ìyá alágbájá fẹ́ bímọ o, ìyá làmẹ̀dó fẹ́ yàgbẹ́ o, ìyá kìnnìkan fẹ́ ṣe kìnnìkan o. Yóò kiri calculus, God bless you. Ìyá kìnnìkan fẹ́ ṣe kìnnìkan o, ẹnìkan máa pè mí, ọmọ òun yàgbẹ́ o, ọkọ òun tọ̀ o. I go carry that money. I no dey my own tithe. Ṣé tithe náà máa ń pè ìdá mẹ́wàá àbí sàká mi? My sàká, I no dey pay am for church or mọ́ṣáláṣí. I dey get am for Facebook, for internet, and I dey pay am to internet again. Now I am, as I'm kí ni date ni? Today is 26th of February 2024. Time tá wà yìí ni 5:08 ní New York time. 5:08 ìrọ̀lẹ́ ní New York time. With this now, I am stopping this. Anybody bá fẹ́ gba owó fáwọn èèyàn, even kò sure wípé máa gba owó àwẹ̀ fáwọn èèyàn lọ́dún ni. Kò sure o, Ọlọ́run. Kò sure kó máa gba owó Ramadan tá máa ń gbà fáwọn èèyàn pé ẹ help àwọn èèyàn. Kò sure pé máa gbà. I think I have to relax. I am doing too much. I am doing too much. Because I want people to survive. I want people to eat. Not for recognition. Recognition kì í ṣe mo máa ṣiṣẹ́ mi bí ni. Iṣẹ́ méjì ni mo ń ṣe. Iṣẹ́ méjì mo ń ṣe. Mo ń ṣe full job, mo tún ṣe part time. Màá tún wá ṣe fídíò, màá tún ṣe YouTube, màá tún ṣe Facebook. And I will still use that money to sọ pé ẹ bá wa help. Ah, ẹ bá mi tẹ love and like button, ẹ má wọ ẹnu mi lásán. Ẹ bá wa tẹ, ẹ bá wa share, ẹ bá wa tẹ love and like button. I will still use that money to pay you guys. Pé ah, ìyá kinní kan ti yàgbẹ́ o, bàbá kinní kan ti tọ̀ o. Wọ́n wà ní mọ́tò, máa ṣe fídíò. Ṣe fídíò. Kí oṣù tó parí kan tó fún wa lówó, Gbogbo tó ń fẹ́ fún wa àti kó kalẹ̀. Ẹnìkan tó ní pé mo ní payroll bí mi ṣe lówó lọ́wọ́ tí mo wá ṣe wọn one cover yìí, mo láwọn tó wà lórí payroll mi. I think what I will be doing now is èèyàn tó bá yẹ pé agbára mi bá ká àníṣe wo, abeg, me sef, I wan retire o. Ah, make I retire, abeg. Mo ti above 50. Mo ti lé ní ọmọ 50 ọdún. Mo ti lé ní 50 years, 50 years, 50 jubilee. Mo ti lé ní jubilee. Abẹ́ báyìí máa ń sọ, mo ti lé ní 50 years, 50 good years. So I want to relax. I don't want to do two jobs again. I want to be doing one job now. If possible, one job. Ṣé nǹkan tí màá jẹ, Ọlọ́run máa, nǹkan tí màá jẹ, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe nǹkan tí màá jẹ, because mo àti kékeré mo ti ń ṣiṣẹ́, mo ti forí jágbó. Second, mo sọ ojoojúmọ́, máa sọ fẹ́ ẹ̀yin fans mi, secondary school ni mo wà tí mo ti ń lọ Kútọ́nù. Secondary school ni mo wà tí mo ti ń lọ sí Kútọ́nù. Kútọ́nù secondary school ni mo wà tí mo ti ń supply àwọn yábìdínì, yábìdínì, yábìdínì ní rice. Mo ti ń supply wọn ní rice. Excursion la lọ ṣe ní Badagry. Ọkọ̀ láti school lọ ṣe excursion ní Badagry lójú mi. Ah, Badagry, and I need money. Sọ wípé mo ti go through a lot. That's why mo máa fẹ́ help àwọn èèyàn, because during my time nobody was there for me. Àbí nobody is there. Mi ò gbóyìnbó. During my time when I was struggling, nobody, nobody. I am saying this on live show. If you have done it before, I love you too. If I Ami, if you are there for me, come on, come and say it in public. Nobody. Wọ́n forí jágbó, forí jájú. Máa lọ school. Tó bá ti kó ní school báyìí, mo gba ọ̀nà sì dáa. Mo lè lọ Badagry. Tó ti mọ̀ pé rice tó ń fẹ́ ra ọ̀pọ̀, mo lè sáré ràn àbí kí n lọ Sẹ̀mẹ̀, bí kí n lọ Kútọ́nù, mo tún from Kútọ́nù, mo tún lọ Lomé. I may be this one today, and I still dey hustle. Abeg me, I wan retire. Àbí retire, àbí resign. Mo fẹ́ resign kí n máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀. Ẹ káàbọ̀. So I am not going to kill myself for anybody again. Now I understand why Nigeria politicians táwọn bẹ̀rẹ̀ sí ní ranjú ìkànnì yìí, ó yẹ ṣáná àwọn èèyàn, ẹ fún àwọn èèyàn. They go just dey laugh, say wèrè wèrè àwọn eléyìí, àwọn la máa lò wọ́n gbó. Mo máa sọ fún yín pé Nigerian politicians, wọn ò ní wọná, wọn ò ní wọná. Èèyàn tó ṣubú, èèyàn tó ṣubú láàrin ọjà, ó wà lọ. Ẹ bá mi share kí ni lórí Twitter o, ó wà lórí Twitter. Tí wọ́n yẹ anywhere, wọ́n ti ń gbowó fún. If you see anywhere they are gbowó fún, ẹ bá mi share fídíò yìí síbẹ̀. Ẹ tó ṣubú láàrin ọjà, akówó kalẹ̀ Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn. Mo ń bọ̀ ní mi tìde. Yorùbá wí lórúkọ mi o. Don't joke with me o. Don't play with me o. If you play with me, eh, 500K. Ṣọfẹ́ gbá mi àmọ́ ti gbá mi. Ẹ̀yin fans mi, ṣọfẹ́ gbá mi àmọ́ ti gbá mi. Ẹ̀mọ́ tó dùn mí jù ni pé owó àwọn fans mi ló pọ̀ jù ń bẹ̀. Owó táwọn ẹni ẹlẹ́ni kó kalẹ̀. Kí n dẹ̀ wá gbowó yẹn kí n lọ fi jẹ ṣàwámà. Kí n mọ̀ bí ṣe rọra gba owó yẹn báyìí, kí n lọ fi jẹ ṣàwámà, àbí kí n lọ fi jẹ, kí ló máa kí lèèyàn tó máa ń jẹ náà, kí n lọ fi jẹ súyà. Súyà wà mí bí mo lè lọ ṣe fàájì. 500K is about, èló nìyẹn náà? 500,000, èló nìyẹn? About èló ló máa jẹ náà? Èló 500,000 máa jẹ náà? Ẹ má kàn wọ kó wọ súyà sport, wọ́n tẹ mu níbi bíi má jẹ súyà, má mẹ́mu, èmi náà má ṣẹnu mẹ́rẹ́. Ẹ̀yin Ìbàdàn, wo tí bá tẹ̀yìn ní kò ní mú, má jẹ́ máa ṣẹnu mẹ́rẹ́. Àwọn fans mi ò kúkú ní mọ̀ pé mi ò kówó kalẹ̀. Má kàn ní àti kówó lẹ̀ o, àti kówó fún wọn o. Mo wá kó owó fún yín. Ẹ wá ẹ ṣe ẹ ń ṣeré làbẹ́ ń ṣe èrè. Ẹ má gba èpè alájọbí, kí má fi èpè sìn yín lọ. Ẹ̀yin wòlíì tẹ́lẹ̀ ilẹ̀ ṣiṣẹ́ sí mi, wèrè ń ṣe yín. Ọlọ́run, mo challenge yín aláìtàláì. Ẹ̀yin wòlíì tẹ́lẹ̀ báyẹn Stanley, mo challenge yín, mo double challenge yín, mo triple challenge. Ó yẹ, ó yẹ. Mo ní mi ní fún yẹn Stanley ṣì lè kàn ṣí gbáka mi ní fún. Mo ní ṣí gbáka mi ní fún. Ó yá, ẹ yá, ẹ lọ ṣoògùn kí n kí ẹ ṣoògùn fún mi, kí ẹ ṣoògùn lórí. Mo ń bọ̀ ní. Ẹ dákun torí Ọlọ́run.
Torí bóyá mo bá mi fẹ́ nìkan ní tí mọ̀ kò fẹ́, mo fẹ́ confirm kankan. Wèrè kan post kan ọmọ olóyè ṣé lóòótọ́ ni? Wèrè kan post kan ọmọ olóyè ṣé lóòótọ́ ni? Ọmọ olóyè. Olórí ibú kan ló kọ sí comment section. Ogun ló máa pàwọ́ tó kọ kíní yẹn sí comment section o. Ìwọ tó kọ kíní yẹn sí comment section. Àlá Ògún ló máa pa ẹ́. Ògún. Adésanmí Israel, Ògún ló máa pa ẹ́. Ìyá ẹ̀ náà máa mú àti bàbá ẹ̀. Adésanmí Israel, mo dẹ̀ máa screenshot ẹ̀ torí ara àwọn tí a máa fún ní èpè ní ẹ. Ó ní wọ́n ti mú ìyá òun. Máa screenshot ẹ̀, máa wá fi comment ẹ̀ náà, máa fi síbẹ̀, máa bẹ́ẹ̀ post ẹ̀ láàárọ̀ làwọn yẹn máa fún ẹ ní èpè dáadáa. Èpè burúkú náà yẹn máa fún ẹ, èpè burúkú, èpè làwọn yẹn máa bá mi fún ẹ. So mo ti screenshot ẹ o, mo ti screenshot comment ẹ tó sọ nípa olóyè Aládé Sanmi Straight, nǹkan tó sọ nípa olóyè Sunday Igboho, mo ti screenshot ẹ àti fọ́tò ẹ. Mo máa bẹ́ẹ̀ ṣe papọ̀, máa bẹ́ẹ̀ post ẹ láàárọ̀ làwọn yẹn máa wá fún ẹ ní èpè dáadáa. Tílẹ̀ bá ti wá ṣú lọ́la, máa wá block ẹ. Bẹ̀rẹ̀ wáyé láwọn èèyàn fún ẹ ní èpè. Gbogbo àtọ́ nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, wọn bá mi fún ẹ ní èpè dáadáa. You told them, but they never listen. Yes, so $50, 500,000. I saw 500,000, $50, 500,000. Abẹ́ ẹ ti mú kọ́ńkọ́n yín ni. Ẹ ti mú kọ́ńkọ́n yín àbí? So kò jẹ́ bóyá jẹ́, and ìwọ̀nba tí mo lè sọ ńbẹ̀ ni. Ìwọ̀nba tí mo sì lè sọ for now ni. Ìwọ̀nba tí mo sì lè sọ for now ni. I think this is bóyá because it involves many pastors. Trust me. It involve àwọn tẹ́rù bí ó involve. I'm not gonna go there now until tomorrow. Nafisa, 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 Funlayo, send that money to me. Send the money to me. Because èmi ò àwa. Èmi ò lọ sí station o, ṣùgbọ́n lórí íńtánẹ́ẹ̀tì, àwa máa Twitter máa post ẹ̀, Facebook máa post ẹ̀, máa make it relevant. Just send the money to me o. Mi ti conclude pé o gbá mi for now o. Mi ti conclude o, but send the money to me. Ẹ jẹ́ kí n máa lọ. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. No, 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 don't put help me. I no dey help any. No, no, we no dey help for this page. No. Ẹ máa lọ because ẹ tó bá wà nílùú òyìnbó la fẹ́ help. Ah, help tó wà Nàìjíríà. Nàìjíríà, ah, Nàìjíríà gbá mi. Nàìjíríà ti gbá mi o. Ẹ lè gbá mi, ẹ lè gbá èmi. Owó yẹn. See, you see, àwọn tó wà l'abroad. Like when I was looking for ẹ ó yẹ kí n fi jẹ pepper soup àbí? Ọlọ́run, ó yẹ kí n fọwọ́ yẹn jẹ pepper soup. Ọ̀rọ̀ lẹ́nu yìí sọ ò ẹ́. Wọ́n lọ kówó fún àwọn ará Ìbàdàn, wọ́n á gbà mí. Àwọn ará Ìbàdàn ti gbà mí, ẹ gbà mí. Àwọn ará Ìbàdàn gbà mí o. Ẹ ń ṣàwàdà ni. Ẹ jẹ́ kí n máa lọ. Nǹkan tí mo kàn wá fẹ́yìn tẹ́ lówó, nǹkan tí mo wá gist yín nìyẹn o. Ẹ wá, mo kàn wá gist yín ni o. So tomorrow we go see so. A máa sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la. Ẹ máa bó ṣe ń lọ. I go give all the gist I go give una tílẹ̀ bá ti mọ́. Tó bá ti send owó yẹn sí mi, màá fún yín ní gist yẹn. Please, what is your advice? I don't see what is the advice? 500K yẹn tá a bá gbà, kí ni ká fi ṣe? Ẹ bá wa kọ sí comment section. What do you want me to do with the 500K? I look tired. I am not tired. I look tired. I am not tired, but I'm not happy. Mo kàn jẹ́ tó máa ń rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. I am not tired, but I am not just happy. I am not happy. I am not happy at all. Ẹ lọ wo láti bẹ̀rẹ̀ summary kan, summary ni. Sọpọ́ ti lọ. 500K, wọ́n ní kí sọpọ́ ti lọ. Aláì kò lọ. Mo lè má rí gbà. 500K yẹn, mo lè tó bá pé mo lè má rí gbà ọbẹ̀ ní kí sọpọ́ ti lọ o. Mo lè má rí gbà o.
Mo lè má rí gbà o, mo lè má rí gbà o. Ah, àwọn ọlọ́pàá máa kó anybody. Ògún gbọ́, ògún gbọ́. Kọ́nìké kọ́nìké máa ń torí ó kan wọ̀gbẹ́, ó kan torí ó kan báyìí. Kọ́nìké máa wọnú igbó tó máa ní kí ló dé, á níbi tó bọ́ sí òtẹ́hun lọ́rùn. You see it in my face. Okay, thank you. How can you help me, ma, to come to UK? Now you are now in Dubai. Make me help you come UK. Make you come here say I send you to Dubai. I take you do aṣẹ́wó. Ah, it's okay. I am not doing anything for anybody again. I cannot help you. I am not a visa agent, yo. I cannot help you. I wish I could, but I can't. Mi ṣe visa agent. Ọlọ́run bá wọ, Ọlọ́run bá mi ṣọ̀nà yín ní dáadáa. Tó bá yìí pan kó ayé síwájú, ẹ jẹ́ kí n máa lọ. Ṣó gidi mo fẹ́ record wèrè yẹn. Ó jẹ́ kí n máa lọ record show tiẹ̀. Mo kàn ní kí wá fún ẹ̀yin tẹ́ fún wa lómù kan ní kí wá fún yín update ní. God bless you. Thank you so much. I love you. See you on my next show. If you have not subscribed to my YouTube channel, subscribe. Ẹ tẹ love and like button. Ẹ tẹ gbogbo ẹ tó bá tẹ notification bell ní. Ọlọ́run àṣọpọ̀ àdìwà. Ó dàbọ̀. Ẹ ṣé. God bless you.